You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín náà ni, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ ṣe ọ̀dọ̀ títí yín náà, ààyè ọpẹ́ máa yọ fún wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ìdáwọ́lé mi àti yín, Ọlọ́run Elédùmarè á jẹ́ kó máa yọrí sí dáadáa. Àní ṣìwé, àní ṣìsọ ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ fi nǹkan lédìí, ẹ fìdí lé nǹkan. Èwo la wá fẹ́ gbéyẹ̀wò ní ọjọ́ títí òní kó tó di wípé a bọ́ sí ojú agbami? Ẹ jẹ́ kí a lọ sí ìpolówó. Ẹ ṣé gan ni.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F, Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nàìjíríà. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Èwo la ní ká gbéyẹ̀wò ní ọjọ́ títí òní? Mi ò ní gbà wá ní àkókò. Ẹ̀yin tí ó bá jẹ́ ní ìgbà àkọ́kọ́ ni, èmi àbúrò yín náà ni, èmi ọmọ yín náà ni. Ẹ ṣé gan ni. Ẹ lórí ọ̀rọ̀ ìgbésí ayé wa, lórí ọ̀rọ̀ ilẹ̀ wa, lórí ọ̀rọ̀ báwo ni Ọlọ́run ṣe dá wa. Ṣọ́lọ́run dá wa dáadáa ni? Ṣáwa la ń túnra wa dá ni? Tàbí Ọlọ́run ò tiẹ̀ dá wa? Ṣé Ọlọ́run kò mọ̀ọ́mọ̀ ṣèkà fún ìran adúláwọ̀ ni? A ní ká gbé díẹ̀ wò nínú ẹ̀ lọ́jọ́ títí òní. Àti wípé ibi tó yẹ ká bá gbàlagbà, tá a bá bá gbà ń bẹ̀, ó máa ń dùn ọmọ kékeré wípé ah, ó ṣe jẹ́ àgbàlagbà ló ń ṣe báyìí. Yorùbá nation, no going back. Ẹ kò sí àárí ọgbọ́n kankan dá sí i, torí kàkà kó wá dá sí i, ńṣe ló ń burú sí i. Ṣé bó yẹ kó máa rí leléyìí? Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. A kúrò lórí ọ̀nà yìí, a kúrò nínú ìlànà yìí wípé àní ká gbára wa sílẹ̀ níṣẹ́, àní ìgbára wa sílẹ̀, òun ló lè gbé wa débi tó yẹ ká dé. Tá bá tún wá ní a fẹ́ gbára wa sílẹ̀ náà, tá bá tún wá, táwọn kan tún wá ń fà wá sẹ́yìn ńkọ́, tó ń fà wá sẹ́yìn ní ọ̀nà oríṣiríṣi, ní ọ̀nà wípé ẹ ṣé lóòótọ́ ló sọ pé ẹnu wa ò ní kò ní. Ẹ tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n wá sọ pé èèyàn kan ló ń ṣẹ́ ìpè yẹn, ṣáwa fúnra wa a lè fi ọ̀dọ̀ àti òró nínú wa ká pè wọ́n, ká bá wọn sọ̀rọ̀ ni. Ká wò wípé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe rí, ṣé báyìí ló yẹ kó máa rí ni? Tó tún máa wá jẹ́ pé àwọn tó tún wá jẹ́ olórí wa, àwọn tá a mọ̀ ní ẹni ìṣíwájú, àwọn tí a mọ̀ wípé lẹ́yìn Ọlọ́run, àwọn ló yẹ ká tún máa wojú ẹ̀, àwọn ló yẹ ká máa sábà, àwọn ló yẹ kí ìṣòro wa kó jẹ́ ìṣòro tiwọn, àwọn ló yẹ kó jẹ́ pé omijé wa kó jẹ́ omijé tiwọn, àwọn ló yẹ kó jẹ́ ìdùnnú tiwa kó jẹ́ ìdùnnú ti àwọn náà. Tán bá wá kọ̀ tí ò bá wá rí bẹ́ẹ̀, ojú wo lèmi àti yín, ojú wo la lè fẹ́, ojú wo la máa fi wò ó? Tá bá sọ wípé a kúrò nínú oko ẹrú náà, a kúrò ní agbára wa sílẹ̀ nínú ibi tán tí mú wa lẹ́rú, ẹ báwo la ṣe fẹ́ di òmìnira fúnra wa ní àti ọwọ́ àwọn tán sọ wípé àwọn ń darí wa? Torí tá bá sọ wípé lẹ́yìn Ọlọ́run wípé àwọn ọba ló tún kàn, bọ̀ tí àwọn ọba bá tún wá ń ṣe pàṣàpàṣà péṣepèṣe wá ń kọ́, orin wo lẹ fẹ́ ká kọ sí? Ọ̀nà bo lẹ fẹ́ ká ti pàdé ẹ̀? Ibo lẹ fẹ́ ká ti gbà láti mú? Brọ́dà mi àti sísà mi, èyí tá fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní, ẹni tí ẹ ti mọ̀ bí ẹni mọ owó ni, kí má bàa gbà yín ní àkókò, ẹ jẹ́ kí a play ẹ̀. Ìyẹn ní ti bàbá wa, ṣéwù wa o, ṣéwù o, ṣéwù o, Kẹ́mi ọlá wọn kó pẹ́ fún wọn ní àdúgbò wọn o. Àwa ò ro kúrò yín. Ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tí Ṣéhù tán sọ fún wa. Ẹ ṣé gan ni.
Ìwọ ọmọ Yorùbá, má bá wọn bọ òrìṣà yẹn mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ń bọ òrìṣà, tẹ́ ń bọ èèyàn, ẹ̀ ń wá ìbínú Olódùmarè ni.
Ẹ bá wa forward ẹ̀ díẹ̀, ẹ bá wa forward ẹ̀ díẹ̀ bẹ́ẹ̀, ẹ bá wa forward ẹ̀ díẹ̀.
Òfin Olódùmarè ọba kan ṣoṣo tí ò pé méjì tẹ́lẹ̀.
Ẹ forward ẹ̀ díẹ̀.
Kìí ṣe ìwọ pé Olódùmarè nìkan látẹ̀ní lọ. Olódùmarè nìkan ni o pè, má gba ọ̀dọ̀ òòṣà kankan, má wá òòṣà kankan lọ. Wọ́n kàn pé Olódùmarè, ogun ayé ò ní borí ẹ̀. Ìmọ̀ Ọlọ́run lọ́kàn, ìmọ̀ Olódùmarè ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí lọ́kàn, Yorùbá lónìí.
Searching for better broadband? Why settle when you can soar with Virgin Media's ultrafast M250 broadband? Switch for just £16 a month until the end of the year, then £34. And no setup fee. Virgin Media. See what you can do. Visit virginmedia.com.
Is your agency using WordPress to build websites? That's like carving a chicken with a handsaw.
Ádámọ̀ ní baba ńlá yín. Baba ńlá yín tó sì jẹ́ Ádámọ̀ kì í forí balẹ̀ fún òòṣà kankan. Kò tiẹ̀ tí ì sáwọn òòṣà yìí nígbà tí Ọlọ́run dá èyí tó kọ́ dá èèyàn. Olódùmarè ọba àjíkí, òun ló dá ẹ̀dá, òun ló dá wa. Àwa ló sì kọ́ dá nínú ẹ̀dá, àwọn ọmọ Yorùbá. So ọmọ Ádámọ̀ ló yẹ ká máa jẹ́ bọ̀ nígbà tá a tiẹ̀ ti gbà pé ká máa pè wá ní Yorùbá. Olódùmarè yìí, òun ní ìṣẹ̀ǹbáyé, òun ní àbáláyé, òun ló ní gbogbo nǹkan, ló ṣẹ̀dá gbogbo ẹ̀. Òun ní olódù, ẹni tó ní gbogbo odù tó sì mọ ibi gbogbo ẹ̀ ń rè. Ẹni tó ní odù, òun ló ní gbogbo odù pátá tó sì mọ ibi gbogbo ẹ̀ ó parí sí. Ó jowú púpọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ń bọ òrìṣà, tẹ́ ń bọ èèyàn, ẹ̀ ń wá ìbínú Olódùmarè ni. Èmi ò sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì o, èmi ò sọ̀rọ̀ Mùsùlùmí tẹ́ ń sọ. Olódùmarè ní Ọlọ́run àwọn baba ńlá tiwa.
Now, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí a stop ẹ bẹ́ẹ̀.
Wọn ì bọ Ògún, wọn ì sì bọ Ṣàngó. Àwọn Ògún àti Ṣàngó ṣẹ̀ dé ni. Ògún.
Ṣé gbọ́ nǹkan tí Olúwo tán sọ? Wọ́n láwọn ò sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì o, àwọn ò sọ̀rọ̀ Mùsùlùmí. Olódùmarè, Olódù tó mọ àrè ni àwọn ń sọ. That means nǹkan tólúwo sọ ní 2 years ago kọ́ lolúwo ń sọ yìí. Nǹkan tí Olúwo sọ ní 3 years ago, 4 years ago, òun kọ́ ló ní last year gan, 6 months ago, òun kọ́ ni Olúwo ló ń sọ yìí. Bò ẹyọ kan tí Olúwo tí wọ́n ìwà fi kún, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ Olúwo jẹ́ kó yé wa wípé kò sí ọ̀nà ọ̀dọ̀ Adam òun la ti wá. Adam dẹ̀ wá láti àwọn ibìkan ní ibìkan níran Yorùbá ti wá. Bọ̀ nísìnyẹn máa gbọ́ lẹ́nu Olúwo wípé àwa nìran àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ dá. Ó ti ń dojú ẹ̀ yà, ó ti ń dojú ẹ̀. Olúwo òdẹ̀wé láwàní wá lọ́jọ́ títí òní ìgbà tó ń ṣe fídíò yìí. Onílàákàyè òun ni kó lọ digest nǹkan tí Olúwo tó ń sọ ní ibí báyìí. Nǹkan tó Olúwo sọ ní last year, tó sọ ní 6 months ago kọ́ ló ń sọ yìí. Nǹkan tí ohun tí ń yí padà. Má bọ òrìṣà, má bọ ènìyàn ni Olúwo ń sọ ń sìn. Bọ̀ àwa ni Ọlọ́run Elédùmarè, àwa ìran Yorùbá ló kọ́kọ́ dá. Bọ̀ Ádámù tó wá sọ yẹn o, ẹ mọ̀ pé mo wá pè dáadáa. Ádámù ó wá lè yàtọ̀ sí Adam nínú Báíbù o.
Because tí Olúwo bá sọ wípé àwa ìran Yorùbá lọ́lọ́run kọ́kọ́ dá, táwọn kan dẹ̀ sọ wípé Ọlọ́run dá Adam àti Eva, tó yọ nínú ara Eva náà ti ọ̀rá Adam náà ti yọ nínú egungun ẹ̀ náà ti dá obìnrin. Ẹ máa dé. Ó dẹ̀ ní ibi tí ìtàn yẹn tó ti wá. This is another history entirely tó ń jáde láti ẹnu Olúwo ńsìn. Ẹ máa bá mi ká lọ.
Ọmọ Èkìtì lòun, orò ìdílé nìyẹn. Ṣàngó, Ọ̀ṣun ṣẹ̀dé ni, Ọya, gbogbo àwọn yẹn wọ́n ṣẹ̀dé ni. N ò tiẹ̀ Odùduwà gan jù wọ́n lọ. Baba ńlá wa kì í tún Odùduwà gan, àwọn ẹni tó bí òun náà, Ọlá tó móru dúdú yìí, wọ́n gan baba ńlá wa, wọ́n pè ní Ọlá móru dúdú yìí. Ọlọ́run Olódùmarè àwọn baba ńlá wa ni wọ́n ń pè ní Kábíyèsí Olódùmarè. Ìwọ ọmọ Yorùbá, má bá wọn bọ òrìṣà yẹn mọ́. Má wòó pé bóyá àwọn kan wọ́n ní owó, wọ́n ń ṣe kinní kan, wọ́n rówó, wọ́n ìtànjẹ nìyẹn o. Tó o bá fẹ́ ní tí wọ́n ń pè ní ọgbọ́n ńlọ Olódùmarè tí wọ́n ń pè ní kábíyèsí máa ń fún yàn. Ọgbọ́n wa jowó lọ, nítorí nínú ọgbọ́n yẹn náà lówó ti jáde. Owó ṣẹ̀dé ni àwọn baba ńlá wa ńgbà tí ò tí ì mọ̀, tí owó ò tí ì dé. Àwọn èèbó ló mówó wá. Ọlọ́run àwọn baba ńlá wa, àwọn Ṣàngó, Ògún, wọ́n ṣẹ̀ dé ni. Kò tiẹ̀ tí ì pẹ́. Odùduwà ìṣẹ́gbẹ́ Ṣàngó, Odùduwà ìṣẹ́gbẹ́ Ògún, Odùduwà ìṣẹ́gbẹ́ Ọbàtálá, Odùduwà àwọn ètí ẹ̀ tí ì bọ́ Ọ̀rúnmìlà láyé ìgbà tó Odùduwà wà.
Ta wá ní Odùduwà yẹn gangan?
Ọ̀rúnmìlà sì Òun sì kọjá ń wò ó tiẹ̀.
Ẹ jẹ́ kí n stop ẹ̀. Odùduwà tí Olúwo tó ń sọ yìí, Ta wá lòdùduwà gangan?
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ kó máa jẹ́ tiwa.
Odùduwà rọ ó rọ̀ wá ni. Àwọn wo lòdùduwà tí wá bí? Lára àwọn tó ń fi ọwọ́ òsì júwe ilé bàbá wọn, Olúwo jẹ́ kan lára wọn, tó lè jẹ́ pé bí àgbà ló yẹ ká bá kábíyèsí. Tí kábíyèsí bá tiẹ̀ ní ẹ̀sìn tiẹ̀, tẹ́ bá wá fẹ́ jẹ́ kí ayé gún, gbogbo ẹ̀sìn tó bá wùn kó wá máa ṣẹlẹ̀ ní àyíká yín, ẹ máa kó wọn mọ́ra ni. Ẹni tó bá sọ wípé òun rí fá láti lè pè, láti lè bẹ Ọlọ́run, ẹ fi sílẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ dé, kò ṣẹ̀ṣẹ̀ dé yẹn bọ̀, kò ṣáà ń ṣojú tẹ̀yìn. Ẹ̀yin ò ṣáà sí láyé ńgbà náà. Bó ṣe ṣẹ̀ṣẹ̀ dé yìí, ẹ̀ ṣáà lè sọ wípé senior brother mi ni. Tẹ́ bá tiẹ̀ wá sọ wípé ẹ mọ agboolé wọn, gẹ́gẹ́ bí àwọn òyìnbó yìí náà, táwọn náà ní St Patrick, tó ní St kinní kan, àwọn náà bá nínú ìtàn ni wípé ó ṣẹ̀ṣẹ̀ dé yẹn, bí ìgbà tó jẹ́ wípé ẹ̀ ṣèbí 2020 òun ló dé. À ń fi ọwọ́ òsì júwe ilé bàbá wa ni. Àwọn òyìnbó, àwọn ń bá wa pọ́n nǹkan tiwa lé, àwa ń nàka burú sí àwọn nǹkan titiwa. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìgbà tí àwọn kan bá lè lọ máa ju òkò fún àwọn kan níbi tán láwọn tí ń ṣe ìwẹ̀ odò ṣíṣàn, tí kábíyèsí ò ní lè pè wọ́n láti bá wọn wí wípé no, kò yẹ kó rí bẹ́ẹ̀, fi tiẹ̀ ṣe tiẹ̀, kélé yìí náà fi ṣe tiẹ̀. Ẹ jẹ́ ká máa bá lọ.
Àwọn èsẹ̀gbẹ́ àwọn Chinese. Ẹ lè fi wá wé àwọn India.
Ẹ má dé o. Ẹ má dé o.
Tóra ìṣẹ́gbẹ́ wọn. Ẹ lè fi wá wé ìran kankan lórílẹ̀‐èdè ayé.
Olúwa ṣeun.
Ṣùgbọ́n kọ́gbọ́n tó padà sílẹ̀ Yorùbá.
Olúwa ṣeun. Ẹ bá mi stop ẹ̀.
Ọgbọ́n ńlá. Ọgbọ́n àwọn baba ńlá wa tọ́lámúrúdú tí wọ́n ń pè ní Ọlámúrúdúdú yìí.
Ọgbọ́n àwọn baba ńlá wa tó ń pè ní Lámúrúdu. Ẹgbẹ́ Ọlọ́run tóbi, Ọlọ́run ó tóbi lọ́ba o. Ó kàn wá mú mọ́sìn. Ẹ wò ó, ní àwa Yorùbá a ju àwọn Chinese lọ, kódà gan a ju àwọn Arab lọ.
A ju àwọn òyìnbó lọ. Ibo lolúwo wá fi eléyìí sí láti ọjọ́ yìí? Ibo ni Olúwo fi sí tó ń pàtàn ilẹ̀ Arab fún wa, tó ní àti ilẹ̀ Arab ní ẹni nǹkan kan ti wá, ó wá bí ọmọ kan, ó wá ṣe kinní kan? Ṣe rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá à ń wò gẹ́gẹ́ bí a ní èèyàn pé ọmọ 80 years, ìwọ wá lọ mú ẹjọ́ ẹ̀ ò lọ kó bá. Báwo ló ṣe mọ̀ tó ṣe ṣe kékeré ẹ̀ sí? Tẹ bá ń bá ètò yìí bẹ́ ṣe ń bá lọ yìí, ẹ jẹ́ kí n máa rí comment yín, kẹ́ tún wá máa wo Olúwo ń bẹ̀ yẹn wípé ó kọ́ fún ni, ó kọ́ lé lọ́wọ́ ni. Ìgbà tó ń kọ́ ti Islam fún ní gbogbo 2 years, 3 years ago, òun ló ń di fọ̀fọ̀n di fọ̀fọ̀n, tó ń wé láwàní, tó ń wọ jẹ̀lìbábà, tó ń wọ gbogbo ẹ̀, tó fi wá ń ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe lórí social media. Ẹ wò èyí tó wá gbé wá ń sìn, ẹ máa rí wípé nínú nǹkan tó sọ yìí, 70% tó jẹ́ new, òun ni Olúwo, òun ni tó ń jábọ́ lẹ́nu ẹ̀ yìí. Why tí òyìnbó ń bá wa pọ́n àwọn nǹkan tiwa? Òyìnbó sọ wípé àwa ni fallen angel, àwa náà dẹ̀ sọ wípé arọ̀ ni. Kí ló fi yàtọ̀ nínú ẹ̀? Kí ló fi yàtọ̀ pẹ̀lú òyìnbó? Nǹkan tó òyìnbó sọ yẹn, ó ní fallen angel ni wá. Òyìnbó ló tún sọ fún wa, òyìnbó ló sọ fún wa. Ó yẹ kó òyìnbó sọ wípé àwọn ni fallen angel, àwọn ọ̀rọ̀ wa ni, àwọn lágbára, àwọn lọ́lọ́run kọ́kọ́ dá. Òyìnbó tún sọ wípé àwọn tún rí history, àwọn tún gbàgbọ́ wípé ẹ̀yin lálágbára, ẹ̀yin lọ́lọ́run kọ́kọ́ dá, ẹ̀yin lẹ ní nǹkan táwọn ò ní. Oh, now.
Tó fi kọ́ ilé tí wọ́n lọ́ fẹ́ẹ́ dọ́run, tó fi kọ́ ilé yẹn, ẹ̀mẹ́ pé tó bá kọ́ irú ilé ńgbà yẹn, ẹ̀mẹ́ pé èèyàn tó great ni, tó mighty. Kìí ṣe àwọ̀ wá láti àwọn Arab ló wá látọ̀dọ̀ wa, àwọ̀ wá látọ̀dọ̀ wọn.
Ṣẹ gbọ́, ṣẹ gbọ́, ṣẹ gbọ́ nǹkan tí Olúwo sọ? Olúwo ní àwa ní Arab wá láti ọ̀dọ̀ wa. Ah! Olúwo, ẹ send account yín. Ẹ jẹ́ mi ju ká ní ₦20,000 owó ẹ̀gbọ́n gbọ́dọ̀ sọ pé wọ́n fún yín ní 1 million, torí ẹ ti da orí àwọn ọmọ Yorùbá rú sẹ́yìn. Owó pure water la máa fún yín. A mọ̀ pé ẹ̀ ní gbà ná, torí a mọ̀ pé ẹ pọ̀ jù yẹn lọ. Bàbá náà kàn fẹ́ fi tẹ́ yín pé nǹkan tẹ́ worth nìyẹn. Ẹ máa tó worth mílíọ̀nù tí ó kù díẹ̀ kẹ́ débẹ̀. Olúwo ní ọ̀dọ̀ wa ní àwọn Saudi Arabia náà, àwa la bí wọn, ọ̀dọ̀ wa lọ́n ti wá. Ẹ bá mi type gbòòsà síbẹ̀ fọlúwo. Ibo lolúwo fi eléyìí sí? Òkè torí pé Olúwo ń kà ní wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ fún ní àwọn background ìtàn wa, history wa, tó ṣẹ̀ṣẹ̀ ó tún wá ń yọ àwọn nǹkan kan kúrò ńbẹ̀ o, torí àwọn kan tó sọ pé ẹ̀yìnkùnlé ilé òun náà ti bí wọn yẹn. God of thunder, kí lóyìnbó ń pè ní? Ó jẹ́ nǹkan tó dé lánàá lòyìnbó ló ní English ẹ̀ wípé God, a ní God of thunder, God of iron. Ẹ́ ṣe báwọn kan náà ti wá tán, ti wá tán, ti wá tán, ti ń wá tán, ti ń wá tán, ń wá tán, ń wá, tó wá sọ pé àwọn kan àná lọ́dẹ ó mọ family house wọn kán wá ní àná kan làwọn Ògún kan dé. Ṣé ẹ mọ̀gbà tán tí ń jórúkọ Ògún bí yìí, Ògún ṣe kinní kan, Ògún ṣe gbádá, Ifá ṣe kinní kan, Ifá ṣe gbádá, kán wá sọ pé torí pé àwọn kan ti wá já wọn tó ní shrine ẹ̀ tán níbi tán ti ń ṣe kinní ẹ̀, wọ́n wá sọ pé ìgbà wo nìyẹn dé? Bí ìgbà tó jẹ́ pé ojú ẹ̀ ló ṣe. Olúwo sẹ́ ó sọ wípé mo sọ ló nínú program kan, mo ní pẹ̀lú research, pẹ̀lú kí la lè pè náà, pẹ̀lú science, ó possible wípé kí ló máa ń pè science ní Yorùbá náà, wípé ó possible kí dúdú kó bí òyìnbó, kò possible fún òyìnbó kó bí dúdú. Olúwo, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa type ẹ̀ síbẹ̀, oye tólúwo bá worth nínú nǹkan tó sọ yìí, ẹ bá mi máa filẹ̀ ní comment section.
Sọ́jà bóyá a lè gbà, bóyá ó lè pé ₦20,000. Ẹ má jẹ́ kọjá tó ẹni tó bá máa fi ₦500 lẹ̀, ó ní 1,000. À ní gbowó owó púpọ̀ kọ́, owó pure water la lè fún Olúwo. Torí ibi tó yẹ ká bá gba ìgbà tó bá fẹ́ fọ̀rọ̀ ẹ lọ bàbá 80 years, tó bá jẹ́ pé bàbá 80, báwo lòun ṣe ṣe kékeré ẹ̀ sí tó fi di 80 years yẹn? Bóyá òpònú, apọ̀dà, afọ́fúngbẹ́mu òun ló ṣe láti kékeré ẹ̀ tí ó fi pé ọmọ 80 years tó wá lọ. Ẹlòmíì tó jẹ́ ọmọ 30 years, ọgbọ́n orí ẹ̀ máa jọ ọmọ kínní lọ. Age is number, number lásán ni. It's not pé bóyá ẹ torí pé ó ti wá jẹ́ 80 yẹn, ó ti jẹ́ 90 yẹn, ó fẹ́ ní ọgbọ́n jù ẹ lọ.
Àwọn Júù ló wá láti inú ẹ̀jẹ̀ tiwa, àwa ò wá látọ̀dọ̀ wọn. Evidence sì wà. Àwa la ní, àwa gangan ní Olódùmarè ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí. Ọ̀dọ̀ wa lọ́ba ti kọ́ bẹ̀rẹ̀. Ọba yìí bọ̀rìṣà. Àwọn tẹ́rí tí wọ́n ṣẹ̀ ń bọ̀rìṣà yẹn, orò ìdílé wọn tí wọ́n bá fẹ́ jẹ ọba, wọn ò mọ̀ pé n tí wọ́n ń pè ní institution, ìgbékalẹ̀ Olódùmarè làwọn fẹ́ gbà wọlé.
Gbogbo yẹn àsáwọ̀ ní gbogbo yẹn. Àṣẹ ìyẹn ò ṣe nǹkan kan. Nǹkan nǹkan tó bá mọ oníkálukú òun ló máa bọ. Ìgbà tí ìyá Ṣàlí náà kú, wọ́n ṣàbọ̀rò ìdílé ẹ̀. Ó bá ń lé náà ní gbogbo èyí tó ń sọ yẹn, àbò gbogbo àtẹ̀sìn náà tó ní ká ṣe náà, èèyàn ṣàbá ni, kò ṣáà ń ṣe pé amúwá látọ̀run. Gbogbo ara nǹkan tá a sọ pé Olúwo ń ṣe wótòwótò nìyẹn. Ó ṣàfẹ́ kán yọ nǹkan kan kúrò nínú nǹkan kan nígbà tòun. Òun tiẹ̀ fẹ́ kán yọ pátápátá ni. Òun kọ́kọ́ ní Islam ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Islam ní. Ẹ tún gbọ́ nǹkan tó Olúwo sọ kéré o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa pín, ẹ bá wa jù sórí àwọn ìkànnì gbogbo. Ẹ jẹ́ kí káwọn àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé bìkan kò sígbà tí ẹni tó pera ẹ̀ ní kábíyèsí ní ọba yìí tó sọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò ń ṣe pé wọ́n ń gbé ṣépè tó máa máa ṣe yẹ̀yẹ́ ọba bọ̀. Èyí tó sọ yìí, bí ò bá tiẹ̀ ju 60, 70, ẹ jẹ́ ká fún un. Kò gbá tán o, kò gbá tán bọ̀. Ọ̀rọ̀ tó ń jáde ní ẹnu ẹ̀ ń sìn, ó ní àwa la bí àwọn Arab gan, àwọn Arab, pé àwa la bí wọn, ọ̀dọ̀ wa náà ti wá, àwọn gbogbo àwọn Israel, gbogbo àwa yìí ni, àwa Yorùbá yìí ni. Ok, bóyá Olúwo wà ní kómà tẹ́lẹ̀, bóyá ó ṣẹ̀ṣẹ̀ ń jí sáyé ní sìn, torí òun ló so kinní kan mọ́ díẹ̀. Ó yá, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Kí ló ṣẹlẹ̀?
Institution of God ló fẹ́ gbà yẹn, ṣùgbọ́n ọ̀pọ̀ wọn tó jẹ́ ilé wọn, òrìṣà kan ní bọ́ ńbẹ̀, ìyẹn ni wọ́n wà lú mọ́, ìyẹn ni wọ́n máa lú mọ́ ọba tí wọ́n wà fi jẹ ọba ilé wọn. Ẹni tí bá ń bọ Ṣàngó yóò lo Ṣàngó láti fi jọba. Ẹni tó àwọn tí wọ́n ń ṣògbóni, àwọn náà ó lo orò ògbóni. Orò ìdílé òǹkálukú ni wọ́n ń lò fi gbọba. Ní tí sì ń jẹ́ ọba ó yàtọ̀.
Ó yàtọ̀.
Kábíyèsí Olódùmarè níjọba.
Ẹ ṣé.
Èmi gangan kọ́ lẹ̀ ń rí tí mò ń jọba, èmi gangan kọ́ lọ́ba báyìí, ṣùgbọ́n nínú ọlá Olódùmarè ló ti ní kí wọ́n máa pè mí lọ́ba, kí wọ́n sì máa kí ọba ilẹ̀ Yorùbá, kí wọ́n máa kí ní bí wọ́n ṣe ń kí òun.
Ẹ ṣé.
Ẹ lè fojú kan kábíyèsí Olódùmarè gangan. Ìtorí ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, tó bá fẹ́ ṣoríire, tó bá fẹ́ jẹ́ kí ọgbọ́n ńlá, ọgbọ́n tó ju tàwọn Mark Zuckerberg, Bill Gates, Warren Buffett, Elon Musk, tó ju tiwọn lọ, ìwọ pé Olódùmarè nìkan. Látẹ̀ní lọ, Olódùmarè nìkan ni o pè, má gba ọ̀dọ̀ òòṣà kankan.
Mo support ẹ.
Má wá òòṣà kankan lọ.
Yes, mo gbà mo I ní kudos fún ẹsẹ̀ yà.
Ìwọ kàn pé Olódùmarè. Ogun ayé ò ní borí ẹ̀. Kò tí ì sí ogun náà tó o bá pe Olódùmarè. Ọlọ́run àwọn baba ńlá wa.
Ọlọ́run àwọn bàbá tiwa.
Tó bá pè é lọ́kàn.
Ọlọ́run àwọn bàbá tiwa, kò ń ṣe ọlọ́run àwọn bàbá ẹlòmíì. Ká pé Ọlọ́run Elédùmarè. Kudos, ó jẹ́ mí ní owó pure water sẹ́ẹ̀. Ọ̀nà tó ní kálukú máa fi mú ọ̀rọ̀ Olúwo tó sọ yìí, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú máa fi ń bọ̀. Ọ̀nà tèmi nǹkan tèmi rí tó dùn mẹ́mi òun lèmi ń sọ yìí. Ibo lolúwo fi eléyìí sí tó ní ká máa pe Ọlọ́run àwọn bàbá tiwa? Gbogbo àwọn tó lọ wípé ara tiwa náà ti jáde, àwa náà ní ìwé Ìwé tí Ọlọ́run fi ránṣẹ́ sí wa. Tí a bá gbọ́ àwọn ìwé yìí, a máa rí wípé lóòótọ́ àti òdodo, mo fi gbogbo ẹnu sọ ni, ibi tó o bá rí lo ò rí, nǹkan tó o bá mọ̀ lo ò mọ̀. Wàá mọ̀ wípé nǹkan tó ń jẹ́ Kìrìsìtẹ́nì, inú ìwé yẹn náà ti yọ. Nǹkan tó ń jẹ́ Islam, inú ìwé yẹn òun náà ti yọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Ìwé ìtọ́nisọ́nà tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún wa, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ Báíbù kalẹ̀ fún ìran kan, tó sọ Kùránì kalẹ̀ fún ìran kan, ìwé tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún àwa náà bọ̀, torí wípé ó ní iṣẹ́ èṣù ni, iṣẹ́ nǹkan ayé ni, ẹ má kà á, ẹ má tiẹ̀ gbọ́ nǹkan yẹn, nǹkan tó pa wá títí di èní elénìí nìyẹn. I'm pretty sure wípé Ọba Olúwo òun náà ti lọ ń ka àwọn ìwé yìí gẹ́gẹ́ bí Ọba Solomon tóun náà ti ń ṣe research, tó ń ka àwọn ìwé yìí wípé lótìtọ́ àti òdodo, Ọlọ́run rán òjíṣẹ́ fún àwa náà. Bọ̀ èmi àti yín, kí la mọ̀ nínú ìwé tí Ọlọ́run fi rán òjíṣẹ́ fún àwa? Ṣọ́ ní ká gbé wò, ṣọ́ ní ká má gbé wò? Ṣé tí ẹ ti pàdé ẹ̀ rí? Ṣọ́ ti kà á létí yín rí? Ṣé tó bá kà á fún yín, ẹ̀ ní sọ wípé no, wọ́n ní kí n má gbọ́ ní mọ́ṣáláṣí, wọ́n ní kí n má gbọ́ ní church, wọ́n ní nǹkan aburú ni, wọ́n ní nǹkan tó lè bá ayé jẹ́, nǹkan tó lè ba ilé ayé jẹ́ ni? I'm pretty sure wípé Olúwo ti bẹ̀rẹ̀ sí ní lọ ka ìwé tí Ọlọ́run tó send fún àwa ìran ọmọ Yorùbá. Òye tí ń yé Olúwo, ọpọlọ Olúwo tí wá ń ṣí. A máa tó máa ṣe kábíyèsí fún Olúwo ńsìn, a máa tó máa pọ́n Olúwo lé, a máa tó mọ̀ ní ọba tiwa, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó fi yé wa wípé òun ò kí ń ṣe ọba ilẹ̀ Yorùbá, òun jẹ́ ọba ìran kan ni, òun jẹ́ ọba àwọn ìran kan, òun dẹ̀ ń ṣe ẹ̀sìn àwọn ìran kan. But according to what Olúwo is saying now, ó fi dájú dájú, tàbí ẹ̀gbọ́n nǹkan tó sọ ni, ó ní Ọlọ́run Elédùmarè wa. Kábíyèsí o Ọlọ́run, títóbi fún Ọlọ́run. Àná ojú ti ń ṣiṣẹ́ ayé researcher ló wà níta ń sìn yín sẹ́. Do as I say, ó ti ń lọ, ó ti ń kúrò ńlẹ̀. Nǹkan tí mo fẹ́ lọmọ mi máa ṣe, tí mi bá tó bá ṣe bẹ́ẹ̀, máa gbẹ́ èpè fún ẹ. Ọmọ yẹn gan máa ní kó tètè máa bẹ́ èpè yẹn gan sìn, torí nǹkan tán ní kẹ́yìn ṣe lẹ ṣe bọ́ nísìnyí. Èmi máa ro orí mi, máa ro ọpọlọ, máa gbé yẹ̀wò, máa kàwé lé lórí, máa gbá research lé lórí ni máa ṣe. Ayé tá wà ń sìn nìyẹn, ayé do as I say. Ẹ màámi ní kí n wọlé láago 8, màámi ní kinní kan, màámi nígbà báyìí ní kí n má rì, màámi nígbà ẹyin báyìí ní kí n fẹ́, màámi ní kinní kan, mọ́mì mi ní pásítọ̀ ni mo lè fẹ́, mi ò lè fẹ́ imam kinní kan. Gbogbo ẹ ti ń lọ, ó ti ń lọlẹ̀. Oníkálukú ti ń mójútó wípé no, this is my life, this is my life. O ò ní lọ, ìyá mi ò ní dìde wá jẹ́jọ́ fún mi, ìyàwó ẹ ò ní dìde wá jẹ́jọ́ fún ẹ, ìwọ àtọlọ́hun ẹ lẹ máa jọ pàdé. Ọ̀rọ̀ gbogbo tó ń dúnkokò mọ́ wa, tó bá ṣẹ̀sìn ó máa ṣe kiri. Ẹ fo onítọ̀hún yẹn sílẹ̀, iná lè pè ẹ́ láti lọ fílẹ̀, jẹ́ kó lọ. Ó lóun ó pè òun láti wọnú ẹ fílẹ̀. Tọ́lọ́hún bá wa mú ẹ, àwa jẹ́ pé onítọ̀hún yẹn ló máa wá wọ iná, ló máa ìwọ onítọ̀hún yẹn á wá wọ ibi nǹkan rere. Ìwọ tó ń lọ gun iná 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 yẹn, ìwọ ló máa lọ kalẹ̀ sínú iná torí pé ò lo ọpọlọ ẹ. Ọ̀pọ̀lọpọ̀ gan ló mọ òtítọ́ bọ̀ tó jẹ́ pé torí pé nǹkan, ah, kí ni family máa wá gbọ́? Ṣé mo tiẹ̀ lè gbá research lórí? Ọlọ́run ò ní jẹ́. Ah, kí lẹbí mi máa sọ? Kí lọ̀rẹ́ mi máa sọ? Ojú wo náà máa fi wò mí? Wọ́n máa wá wò mí sí pé mi ò ń ṣe ẹni Ọlọ́run mọ́. Ọ̀rẹ́ ẹ ló máa ṣèdájọ́, ọ̀rẹ́ ẹ lọ́lọ́run ẹ tẹ́ máa jọ lọ pàdé níwájú Ọlọ́run.
Ìwọ nìkan gbọ́rí ẹ mú kò pé tó bá rí ààfin tí wọn ò gbóòṣà bẹ̀, tí wọn ò bọ́ òòṣà bẹ̀, Lọ síbẹ̀ kó dórí ẹ̀ mú, kó pe Olódùmarè bẹ́ẹ̀.
Má bother, mo support ẹ.
Yóò máa jẹ́ ọ ni.
Bàjẹ́ Àìmọye ààfin tó wà ní òyìnbó náà tí ò sóòṣà tán ọ̀ lóòṣà.
Gbogbo tó ń bá fẹ́ kò sí kọ́ ọmọ rẹ̀. Ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí ní òfin ní ní pé ìwọ kò gbọ́dọ̀ Olódùmarè ló sọ bẹ́ẹ̀, òfin ní nípa ò gbọ́dọ̀ wá ọlọ́run míì lẹ́yìn òun, ò gbọ́dọ̀ forí balẹ̀ fún nǹkan kan míì, ò gbọ́dọ̀ bọ èèyàn kankan tí wọ́n bá ti sọ pé èèyàn lẹ́nìí tó sì ti gbé ayé rí, ò gbọ́dọ̀ forí balẹ̀ fún, ò sì gbọ́dọ̀ bọ́.
Àwọn gan ò tiẹ̀ gbàdúrà bọ́n ń lo brain wọ́n ń lo sense wọn. Ìyẹn lọ́dọ̀ títí ẹ̀. Àwọn tán bá ní believe wípé àwọn fẹ́ bọ́, tán bá ní ìgbàgbọ́ sí i, leave them alone.
Olódùmarè nìkan ló gbọ́dọ̀ máa sìn.
That is your own palava. Lọ pàdé pẹ̀lú Ọlọ́run ẹ. Torí ìgbà tó ń bí ọmọ tó wáyé ní ọjọ́ tó kọ́kọ́ wáyé, ó ń sọ fún wípé Ọlọ́run wà ní, kò ń ṣe pé ó mọ́ Ọlọ́run wá. Ìgbà tá a délé ayé ló ń sọ gbogbo ẹ̀ fún wa. Ìgbà tá a délé ayé la mọ èdè tá à ń sọ yìí, òun la gbọ́. Ìgbà tá a délé ayé la lè pe màmá, la lè pe bàbá, la mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì. Ìgbà tá a délé ayé ló ń sọ fún wa pẹ́sìn yìí, ẹ̀sìn kinní kan ni, ẹ̀sìn kinní kan nílé ẹ̀sìn. Gbogbo nǹkan tó ń sọ yẹn náà, ìgbà tí wọ́n náà délé ayé náà, òun náà ni wọ́n náà rí. Ó dẹ̀ ti rí nǹkan kan bíi 6 months ago. Ẹlòmíín náà lè fojú míì náà rí. It doesn't matter. Ẹni tó bá wá sọ wípé òun fẹ́ gbé òrìṣà bàbá òun sílẹ̀, fi sílẹ̀ àṣẹ ọba. O ò ní ìdá títa kó o ò ní ìdá tí tètè júwe fún pé inú iná ló máa wọ̀. Jẹ́ kó òun fúnra rẹ̀ kó rí wípé òkè nǹkan iná lòun ń ṣe tàbí nǹkan dáadáa lòun ń ṣe, bíkọ́ ẹlòmíì tó ń pọ̀ lóhun gan, Elédùmarè gan, iṣẹ́ aburú ló ń ṣe. Ẹlòmíì tó wá lọ gbére bàbá ẹ̀ sílẹ̀, tó lọ ń forí balẹ̀ fún, ó lè máa ṣe dáadáa. Ó lè jẹ́ nǹkan díẹ̀ tó kù ń bẹ̀ ni wípé ó ò ṣe pè mí direct, tó jẹ́ pèrè ló ń forí balẹ̀ fún, tínú ẹ̀ máa da, tó máa níṣẹ́ dáadáa lọ́wọ́, tó máa lò ṣe oore, tó jẹ́ pé ìwọ tó dẹ̀ jẹ́ wípé Bible, Kúránì ló ń gbé sábẹ́ lójoojúmọ́, títí ẹ worst jẹni tó lọ ń forí balẹ̀ fún nǹkan.
Òfin ni, kì í ṣe ìmọ̀ràn. Má lùfin Ọlọ́run o. Ìwọ tó ti ń lu òfin Olódùmarè ọba kan ṣoṣo tí ò pé méjì tẹ́lẹ̀. Kì í ṣe Ànábì Muhammad ló mú ìmọ̀ Ọlọ́run lọ́kan wá fẹ́mi o. Kì í ṣòun ló mú wá fún Yorùbá. Ìlànà tí wọ́n fi ń sin ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ní tí ẹ̀sìn ń pè ní Islam, tá bá pè ní ìmọ̀ Ọlọ́run lọ́kan, ṣùgbọ́n ní tó ń mú wá òun ni wọ́n ń pè ní Islam ní èdè Lárúbáwá. Ṣùgbọ́n ìmọ̀ Ọlọ́run lọ́kan, ìmọ̀ Olódùmarè ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí lọ́kan, Yorùbá lónìí.
Ṣe gbọ́ nǹkan tó ní ìwò sọ? Ó ní ẹ̀sìn Islam. Ẹ jẹ́ ẹ bá mi dábẹ̀ yẹn padà sẹ́yìn díẹ̀. Ìyẹn lẹ máa fi mọ̀ ipò olúwòsẹ̀ àló tí ló ń kàwé ọwọ́ ọba àgbáyé sẹ̀. Ó ti lọ ń ka ìwé, ó ti lọ ń jí ìwé ọba àgbáyé, ó ti lọ ń jí kà. Ó ti lọ ń jí ìwé ọba àgbáyé, ó ti lọ ń jí kà.
Ṣùgbọ́n ìmọ̀ Ọlọ́run lọ́kan, ìmọ̀ Olódùmarè ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí lọ́kan, Yorùbá lónìí. Ẹ̀sìn àwọn baba ńlá wa ni. Yóò dáa fún yín o, ẹ ṣoríire o, gbogbo orí yín tí ń gbàbọ̀.
Yorùbá ló ní ìmọ̀ Ọlọ́run lọ́kan. Ha, títóbi fún Ọlọ́run. Ìmọ̀ Ọlọ́run lọ́kan. Ó ní kò ń ṣe ẹ̀sìn Islam ló gbé ìmọ̀ Ọlọ́run lọ́kan wá bá wa. Ó ní Yorùbá ló ní. Ah, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ bá mi type ẹ̀ síbẹ̀. Tẹ́ bá gbọ́ àgbọ́yé, mo fẹ́ rí yes, yes, yes or no, no, no. That means to say Ọlọ́run ò fìyà jẹ wá. Torí èmi gan ń ronú bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run fìyà jẹ wá, torí ó ń jẹ́ ká rí àrídájú wípé yàtọ̀ sí Jesus Christ àti Prophet Muhammad sallallahu alayhi wa sallam, kò tún sí òjíṣẹ́ míì mọ́. Whereas òun náà ni ẹni tó ń sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ẹ bó kírun, bó lọ Saudi, bó ṣe kinní kan, bó ṣe gbádá, bó ṣe wákàtí 5, bó ṣe kinní kan. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí Olúwo ń sọ látẹ̀kan, ibo lẹ ti rí ọ̀rọ̀ ẹ̀sìn kankan tó gba inú ẹ̀ kọjá? Ẹ jẹ́ bá mi type ẹ̀ síbẹ̀. Ó ní àwa lọ, àwa gángan la ní ẹ̀sìn, àwa gangan la ní Elédùmarè, àwa gangan ti mọ Ọlọ́run.
Àwọn ìran wa ti ń pe Ọlọ́run wípé Ọlọ́run a bẹ̀ ẹ́ ni, Elédùmarè a bẹ̀ ẹ́ ni, ọmọ yìí jẹ́ kó sọ̀ láyọ̀, ó ti rúre, Ọlọ́run Elédùmarè jẹ́ kó sọ̀ re, àdúrà wa Ọlọ́run Elédùmarè jẹ́ kó gbà, ọjà tán gbé kalẹ̀ Ọlọ́run Elédùmarè jẹ́ kọ́jà náà jẹ́ kó tà, ẹ jẹ́ kí nǹkan yìí jẹ́ kó ṣeé ṣe, ẹ jẹ́ kí gbogbo àdúrà tá a gbà yìí, a gbà lórúkọ Ọlọ́run Elédùmarè, bá wa mú lọ́lẹ̀ àṣẹ, jẹ́ kó rí bẹ́ẹ̀, jẹ́ kó ṣẹ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run Elédùmarè. Àwa la à ń ṣe ní ibú. Àwọn òyìnbó ló dé tó sọ wípé ní ibú lọ̀tá wà. Àwọn òyìnbó ló dé tó lẹ́ni àǹjírí ni wà. Àwọn òyìnbó ló dé tó ní gbogbo wa pátápátá inú Sátánì náà ti bí wa. Òyìnbó ló dé tó ní Sátánì ló bí ìran dúdú. Òyìnbó ló ya Jesus Christ léèyàn funfun. Òyìnbó ló ya ẹ̀ tó ń ya Sátánì tó wà yá léèyàn dúdú. Òyìnbó ni. Ẹ gbọ́ nǹkan tí Olúwo sọ nínú gbogbo ọ̀rọ̀ yìí, ẹ tún tún gbọ́, ẹ tún tún gbọ́. Point ní kẹ́ ẹ yọ jáde nínú Olúwo jẹ́ èmi àti yín, a máa jọ dá owó yẹn ní ₦20,000. A máa fi ra pure, okay, bottle water. A ní ra pure water bag yẹn, a ní ra fólúwo. Bottle water la máa rà fólúwo. Kò jẹ́ wá ju bíi mẹ́ta lọ, ìkan láàárọ̀, ìkan lọ́sàn-án, ìkan lálẹ́ tólúwo jẹ wá. Ọjọ́ tólúwo bá máa jẹ wá ní 1 million, ọjọ́ náà ti ń bọ̀ sí, ó ń sún mọ́lé. Bọ̀ èyí tó tiẹ̀ ṣe yìí, ẹ má jẹ́ àtẹ̀tàbò síbò. Èyí tó sọ yìí, ó bà kinní kan jẹ́, ọ̀rọ̀ tó wà nínú ẹ̀, ìmọ̀ Ọlọ́run lọ́kàn tó sọ nínú ẹ̀. Ọ̀dọ̀ wa lÉlédùmarè ti wá, ọ̀dọ̀ wa ni ó ti, àwa la bí àwọn Sáúdí, àwa la bí àwọn òyìnbó, àwa la ní nǹkan tó yìnbó ò ní. Ọ̀rọ̀ tó sọ nínú ẹ̀ ní kí ẹ wò, ẹ má jẹ́ ká wò wípé Olúwo ti ṣẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká digest ẹ̀. Ẹ má jẹ́ ká ṣe wípé ó ní tá bá dijú kí ẹni aburú kọjá, ẹni ànímọ̀gbà téèyàn dáadáa máa tẹ̀lé. Èyí tó Olúwo ṣe yìí, tá a bá tójú bọ̀, tá a bá kàn wò wípé kí ló tún sọ, a ní rí àwọn point tó sọ yìí mú jáde nínú ẹ̀. Ara achievement lélẹ̀ bọ́ ibi tó wá kù sí ni wípé kò ń ṣe eléyìí nìkan la nídìí lọ́dọ̀ Olúwo. Báwo ni a máa ṣe gbégbèsè ayé ìrọ̀rùn? Báwo ló ṣe lè bá wa máa bá àwọn olórí, àwọn president wa, àwọn governor àdúgbò ẹ̀gbọ́n, báwo ló ṣe lè bá wa máa bá wọn sọ̀rọ̀? Báwo ló ṣe lè máa jẹ́ agbẹnusọ fún àwọn mẹ̀kúnnù? Ẹ fi ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀. Òyìnbó ti kọjá níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Òyìnbó báwo? Àwọn Kútọ́nù, àwọn Áfíríkà kan wà ń sìn, tẹ́ bá rí nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́ bá rí nǹkan tó ń bá àwọn Europeans fà ní ọwọ́ lọ́wọ́ yìí, tẹ́ bá rí àwọn ìgbésẹ̀ tó ń gbé, àwa dúró lórí ọ̀rọ̀ ẹ̀sìn, a dúró lórí pé ó bú mi, ẹ ó bú Ọ̀rúnmìlà, ó bú Ṣàngó, tàbó bú Islam, tàbó bú Christian, òun làwa wá dúró lé lórí. Àwọn gbogbo àwọn president, àwọn governors, àwọn wá ń rí yẹn fi ṣe oríṣiríṣi fún wa, because tó yẹ ká fèsì wọn ní 70%, àwa fèsì ara wa ní 70% ni, àwa mú 30% yẹn, àwa fi ń lọgun. Búrẹ́dì wọn, omi ti wọ́n, in short, epo yẹn ti wá wọ́n gan ni. Àwa á sọ yẹn díẹ̀, àwa mú ọ̀rọ̀ ẹ̀sìn yẹn, àwa mú bí ò lọ ìyá mi. Àwa ó wá ti wá di wípé face me and face you, either ká lura wa pa tàbí ká lọ múgi tàbí ká lọ ṣe kí nǹkan tí ò yẹ ká tó yẹ kó jẹ́ pé ká ti kọjá ẹ̀, kó ní kálukú ti rọra máa ṣe ilé ayé ẹ̀ pẹ̀lú bọ́lọ́run ṣe dá, kó rọra máa lọ, kó máa kọ́ ọmọ ẹ ní way of life. Má jalè, má parọ́, má rìnrìnkúrìn mọ́ lọ. Kó a ní 70% òyìnbó sẹ̀, way of life ló kù tán fi ń kó ọmọ wọn. Àwọn tó bá dẹ̀ rí ọmọ òyìnbó, bọ́mọ burúkú ṣe wà bẹ́ẹ̀ náà ló wà níbí, ló wà ní Nàìjíríà náà, ló wà láfíríkà. Bọ̀ ìyàtọ̀ tó wá wà ńbẹ̀ ni pé tó bá wá rí ọmọ tó wá fi way of life kọ́ àtọmọ tó wá fi ẹ̀sìn kọ́, wàá wá rí wípé 70% gan nínú àwọn tó fi way of life gangan tó fi kọ́, ó better 70% nínú ọmọ tó ń fẹ̀sìn kọ́. Àwọn náà tiẹ̀ lẹ̀sìn yẹn ò yọ lára wọn. Èwo ló wá work nínú ẹ̀? Alóyìnbó ló sọ pé òun gbé ẹ̀sìn yẹn wá. Ẹ̀sìn táwa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, Elédùmarè táwa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn nǹkan táwa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó so èso rere nínú ìgbésí ayé wa.
Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ nígbà náà lọ́hùn. Ẹ mọ ènìyàn ń fọhùn bí ènìyàn. Nísìnyí, nígbà tí ẹ̀sìn wá dé ńkọ́? Ibo la bára wa? Ibo la wà? Èní ajínigbé, ọ̀la wọ́n gbowó, èní church wọ́n tún máa lọ bẹ̀. Ẹni tó wà nínú church yẹn kò rí láti bí oṣù kan pé wọ́n ń bọ̀ wá gbé òun. Ẹni tó ń jíṣẹ́ fún èèyàn, ìwọ ò rí wípé ní òru mọ́jú èní ò ní sùn ní ilé ẹ̀, ọ̀dọ̀ àwọn tó ń jí èèyàn gbé ló máa sùn mọ́jú. Ẹ́ títóbi fún Ọlọ́run. Now, ẹ jẹ́ ká gbé ti bàbá, a ti gbọ́ gbogbo nǹkan tí bàbá ọba wa Olúwo, a ti gbọ́ nǹkan tó ń sọ. Ẹ jẹ́ ká lọ gbọ́ ti bàbá wa Wọlé Ṣóyínká. Ká fi digest eléyìí, ká máa mẹ́tò wá sópin. Ẹ jẹ́ ká lọ gbọ́ ti bàbá wa Wọlé Ṣóyínká. Tí bàbá wa Wọlé Ṣóyínká, òun ni kí a lọ gbọ́ báyìí. Ṣóun lélẹ́yìí ṣá? Ok. Kò sí volume nínú ẹ̀ o, a gbọ́ o, kò sí volume nínú ẹ̀.
And I'm using our presence, our collective presence and creative energy in this place to make three requests of all the security agencies of this country and of the governance itself, right from the president to the lowest individual in this country. I have three requests to make, demands, in fact, to make on behalf of humanity. One, all the case files must be opened on all those who've been killed as a result of intolerance. I don't care whether they were said to have abused this avatar or this prophet or not. The important thing is that they have been extrajudicially murdered. And time and time again, these files disappear. The students who butchered, who killed in public, in open daylight, in the presence of armed police, the students who were arrested have been released. I understand that the police, some police commander made a comment that they are not expected to go and manufacture accused or the criminal perpetrators. Imagine that kind of language coming from those who are supposed to protect us in this country. Something was done there. Films were made. The students who chased that girl into what you considered safety, they're known. Some of them were arrested, and then they were freed. And we say that we're living in a civilized society where royal heads like Sulu Gambari can insist that those who happen not to believe in his own pathway, our own traditional ways of worshiping any deity, whatever, of our own choosing, if you don't believe in those deities, that's your problem. Follow yours. Nobody has disturbed you. Nobody has come over and said, "Come and join us." No. Some people say, we believe in giving honor to the goddess Oshun. And we have a festival called Isese. And we want to celebrate that festival. Just what is your goddamn business to prevent them simply because you're sitting on a throne? And yet, they get away with it. Time and time and time again, they get away with it. I think it is about time to speak truth to one another, not just to governments, not people just to government, but people to people. It's about time that we move to proactivity rather than reacting. Reacting when insults have been heaped on our heritage, when our roots have been insulted, desecrated. I mean, in one of my comments, I mentioned the fact that I teach a few weeks a time in one of the Islamic countries. Go there. Go there and see how non-Muslims are treated. They're treated as human beings, as equals.
Entitled to all the benefits of society. Go to the supermarkets. You'll find that behind the main shopping center, the same structure, there's a place there which is reserved for non-Muslims, where you can go and buy whatever you want, eat pork to your heart's content, stuff yourself, and go home. And there are liquor stores there. You can go and buy your drinks. Nobody disturbs you. Just don't get drunk on the streets. And there you see the other side of that society. And yet here you have motor drivers, laborers earning a pittance, being set upon and burned to death simply because they are driving a lorry full of beer. Is anybody forcing beer down your throat? The man is earning a living and is catering to those of us who say, yes, we're ready to be damned to hell for drinking beer or wine or whatever. That's our business. You go there, as you come out of the airport, right in the open there, there's a supermarket. Right, as you come out of the airport, right within the airport, where you can buy your drinks. And then here, all these hypocrites, hypocrites and liars, try and pretend that lifestyles are not pertinent to groups, to individuals, and they should be left alone to enjoy their lifestyles as long as they do not disturb the peace of others. So three requests. I've made one. The files should be open, beginning with Deborah, on all those who have been killed extrajudicially in the name of religion. Two, I want all of us who have connections anywhere, anywhere in the world, in fact, beginning here, address the diplomats and so on. You know, they assist the world by denying visas to violent politicians, right? It happened during the last elections. They even named names. They say, we're not going to give visas to this person. We're not going to give all those who preach violence in politics, that we will not give them visa. We say extend it to religious bigots. Extend this to those who preach and who applaud violence in the name of religion. Let's tackle the embassies. Tell your government, say, assist us. These people, they live here, these hypocrites, they go to these other places, they drink to their heart's content, debauch themselves anyhow, then they come here in the name of piety. They can restrict our own lifestyles, our own choices. Three, it's about time we demanded, on behalf of traditional religions, an annual holiday like Islam and Christianity. We've had enough. We had enough of being second-class citizens in this nation. So, equal time, equal space, we demand public holidays. We demand it of state governments, local governments, and the federal government. We want an annual public holiday. Those are my three demands.
Yeah, mo kí gbogbo wa pátápátá wípé a kú ìbánifi ọkàn lọ, wípé a kú ìbánifi ọkàn lọ. Ṣe rí ibi tí ọ̀rọ̀ yẹn tó wá já sí? Gbogbo wa pátápátá ló yẹ ká jọ ní ẹ̀tọ́ ní orí ilẹ̀ tí Ọlọ́run dá wa sí, tí Ọlọ́run ò ṣe mistake dá wa sí. Màá wá gbé fídíò kan wá fún yín sìn èní yìí gangan gangan, èní last Sunday of June 2022 ló ń ṣe ọdún yẹn nínú London. Ìjọba London tó fi àyè gbà wọ́n, ẹ̀sìn tí ò kí ń ṣe ẹ̀sìn tiwọn, ilẹ̀ tí ò kí ń ṣe ilẹ̀ tiwọn, ká wá sọ ní orí ilẹ̀ tó jẹ́ ilẹ̀ titiwọn, tó tún wá sọ wípé nínú ìwé tí Ọlọ́run fi ránṣẹ́ sí àwọn, science wà ńbẹ̀, biology wà ńbẹ̀, kò sí nǹkan tí ò sí nínú ìwé tọ́lọ́run fi ránṣẹ́ fún àwa náà.
Kó tó di pé òyìnbó ń gba ẹ̀bí, làwọn ìran tiwa náà lọ́n ti ń gba ẹ̀bí. Kó tó di wípé òyìnbó ti ń wẹ kànkàn, níran tiwa ti ń wẹ kànkàn. Kó tó di wípé òyìnbó lè sọ wípé òun fẹ́ máa ya àwòrán sára lé, làwọn ìran tiwa ti fi ń dá àrà, tán ti fi ń ṣe bí alára. Àwọn gbogbo nǹkan tó wà nínú ìwé tí Ọlọ́run fi ránṣẹ́ sí àwa yẹn, tó wá fi èrú gba ìbùkún lọ́wọ́ wa, tó ní ó di dandan ká lọ bury nǹkan yẹn sínú omi tí wọ́n ní ká máa lò. Àwọn làwọn lè ṣe science fún wa, àwọn làwọn lè ṣe this, àwọn làwọn lè ṣe that fún wa. Ẹ má tọwọ́ bọ tiyín yẹn, tó dẹ̀ jẹ́ wípé nínú tiwa làwọn ti kó, làwọn ti copy ẹ̀ lọ sọ wípé nǹkan tọ́lọ́run sọ fáwọn lélẹ́yìí. Ṣọ́lọ́run sọ nǹkan méjì, ṣó ń sọ nǹkan mẹ́ta, ṣó ń sọ nǹkan mẹ́rin ni? Ẹ máa wá wo fídíò tí mo fẹ́ gbé wá yìí wípé ní ilẹ̀ tiwa, because ilẹ̀ tiwa lọ́lọ́run ti dá nǹkan oríṣiríṣi, ló ti fi jíǹkí wa, ló ti fi ṣèkẹ́ wa. Ilẹ̀ tiwa yẹn sì ní wọ́n wá gbé ẹ̀sìn míì wá tó yẹ ká jọ gbà á, ká wá jọ máa ṣe bí ọ̀rẹ́, bí ẹbí, bí gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bó ṣe rí ní ìgbà tán kọ́kọ́ mú dé. Gẹ́gẹ́ bó ṣe rí ní ìgbà tán mú dé. Ẹnjìníà, ẹ bá mi gbé fídíò yẹn, bá mi gbé jáde. Kí ẹ wá bá mi lọ wá fídíò ibi tí Arab yẹn tán ti ń sọ̀rọ̀ nínú hall. Ok, ẹnjìníà, ẹ bá mi gbé fídíò yẹn, ẹ bá mi gbé sí. Kí ẹ wá bá mi tún lọ wá fídíò ibi tí àwọn Arab yẹn tán ti ń sọ̀rọ̀ nínú hall. Èyí tó ń ṣe ní London lé ní yìí gangan gangan, ẹ bá mi gbé jáde, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ajé o, ajé o.
Ṣé rí bọ́ọ̀sì London? London ló wà yẹn o.
Ìlú London la wà yìí tí à ń ṣọdún ajé. Ajé ògúngúlùsọ onísọ kò jọ ọmọ olókun ṣẹ̀rí adé. Ajé bá ti ń dé o. A wá ní ọdún tó kọjá 2022, a bẹ̀wò ajé pé ká lè ṣe ọdún ajé nílùú London ní 2023. A dúpẹ́ fún Elédùmarè pé bàbá fún wa ṣe o. Ajé o, ògúngúlùsọ, ilé wa kó má dàrú o, ọ̀dẹ̀dẹ̀ wa kó má dàrú o, iṣẹ́ wa kó má dìṣẹ́ o, kárí bá ti ṣe ká rọ́nà gbégbà, àwọn ọmọ wa kó má tọrọ jẹ o, kó má tọrọ mu o. Ọjọ́ yòówù ká lò ní ayé, ànífọwọ́ wa gbọ́mọ sí o. Ajé ògúngúlùsọ, ìlú wa Nàìjíríà, ó dọwọ́ rẹ o, ó dọwọ́ rẹ o, ó dọwọ́ rẹ o. Bó ṣe ń dùn fún ìlú London yìí tó ń dùn fún wọn l'Amẹ́ríkà, kó dùn fún wa Nàìjíríà náà o. Bó ṣe ń dùn fún wọn káàkiri àgbáláyé, kó dùn fún wa Nàìjíríà o. Ká má tọrọ jẹ o, kò sí kò sí kó má ya orílẹ̀-èdè wa o. Ìjọba Tinubu, ajé o, wá bá wa dúró tì o, wá bá wa dúró tì o, wá bá wa dúró tì o. A fẹ́ wàhálà Nàìjíríà o, a fẹ́ ogun àfọ́tẹ̀. Ajé o, ajé o, àwọn arúgbó wa kán túbọ̀ darúgbó sí o, àwọn ọba wa kán túbọ̀ pẹ́ fún wa o. Káwùjalẹ̀ pẹ́ o, káláké pẹ́ o, kí Ọọ̀ni Ifẹ̀ pẹ́ o, kọ́ba òrìṣà pẹ́ o, kí Àkárìgbò pẹ́ o, gbogbo àwọn ọba, ọba òde Mahin, Aláwẹ̀ náà kó pẹ́ o, èmi Lẹ́gùrù Àjísà náà kí n pẹ́ o, kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbégbá o. Gbogbo ọba ilẹ̀ Yorùbá kó pẹ́ o. Àwọn ọmọ ajé kó má tọrọ jẹ o, àwọn oníṣẹ̀ṣe kó má tọrọ jẹ, kó má tọrọ mu o. Aláàánú wa kó má sá fún wa o. Ìlú London la wà yìí tá à ń ṣọdún ajé. Ajé ògúngúlùsọ wá dúró tì wá o. Ajé o, ajé o, ajé o.
Now, ìlú London ló wà yẹn tó ti ń ṣe ọdún ajé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní last year ni. Òun ló tún ṣe ní eléyìí tán tún ṣe ní ọdún yìí náà. Nǹkan tó mú wọn tán fi gbà wọ́n láàyè, mo gbọ́ history man yìí. Òun náà ti ṣiṣẹ́ rí ní London. Ibi tó ti ń ṣiṣẹ́ tòsí ibi tí ilé ajé yẹn wà ní. Torí òyìnbó tó gbé ajé kúrò nílẹ̀ ilẹ̀ Yorùbá tó lọ kọ́ ilé fún nílùú London, àwọn náà mọ nǹkan tó ń ṣe. Nǹkan tiwa ni ò jọ wá lójú. Àwa tá sọ wípé à lo ajé, à pé ajé, ẹbọ ni, kìnìkan kìnìkan ni. A ní kí ni achievement tá wá rí nígbà táwa ti ní tiwa yẹn ẹbọ ni? Èmi á rí tèmi ṣe ń bẹ̀ ni. Àwọn tí ó kù ńkọ́? Àwọn tí ó kù ńkọ́? Because ìlú gangan ni ò dá.
Ìlú gangan ló ti ta orísun ẹ̀, ló ti ta nǹkan ìní fún àwọn àtọ̀húnrìnwá. Ìlú gangan ló wá ń ṣe àwa tá a járàlú, wọ́n wá gbé ẹ̀sìn lé wa lọ́wọ́. Ará Saudi ò gbé páànù kó lọ tọrọ jẹ, torí pé kí ni? Ọrọ̀ ajé wọn, wọ́n mójútó, wọn pin ẹ̀ṣẹ́ mọ́. Nǹkan tí Ọlọ́run dẹ̀ pè fún wọn gẹ́gẹ́ bí ajé tiwọn, ó ń gba ẹnu èèyàn kan náà fi tọrọ lọ́dọ̀ Elédùmarè, lọ́dọ̀ Allah. Ọlọ́run dẹ̀ ń dá wọn lóhùn. Káwa má tiẹ̀ wá lo nǹkan kan gan, bóyá ká tiẹ̀ kàn máa lo Ọlọ́run Elédùmarè yẹn gan. Ìyẹn dìgbà tó bá jẹ́ pé a bá dá dúró, tá a bá dá dúró, a lè máa ṣe ọjọ́ ọdún, ọdún ọdún Elédùmarè. O lè decide pé o fẹ́ bá wọn ṣọdún ajé, o lè decide pé o fẹ́ bá wọn ṣọdún Ṣàngó, o lè decide pé ǹbọ̀ Ọlọ́run orísun mi, Ọlọ́run ò fìyà jẹ mí, Ọlọ́run ò dá mi nídàá ẹrú, Ọlọ́run ò dá mi nídàá ẹni tí ò níran. Ọlọ́run dá àwa náà wípé ó gbé òjíṣẹ́ dìde fún wa. Oh, títóbi fún Ọlọ́run. Ọdún ajé náà ṣe ní on the 30, 30 lè ní tàbí 31st lọ́n ṣe ní last Sunday on the 30 lè ní lọ́n ṣe ní last Sunday of July 2023. Wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní London lọ́wọ́lọ́wọ́ báyìí, tán kó ìlú, tán gbé orin, tán mú aṣọ, tán ń ṣe prayer ń bẹ̀. Why tá a fi oníkálukú lẹ̀ gẹ́gẹ́ bí ẹ wo Professor Wọlé Ṣóyínká, ọ̀nà tó wà nìyẹn láti ilẹ̀ ìṣẹ̀ṣe ni bàbá ń ṣe, ó dẹ̀ wá òkè pẹ̀lú ẹ̀. Why tẹ́yin máa wá sọ wípé ẹ̀yin ò fẹ́ rí wọn? Why tẹ́ ẹ̀ fi wọ́n sílẹ̀? Why tá a fira wa sílẹ̀ kóníkálukú ṣe titi ẹ̀? Ẹ tún mú ẹ̀tọ́ oníkálukú, a fi ń dun ara wa. A dẹ̀ ní kílù yẹn rojú kó ráyè, bìkọ́ ẹ̀tọ́ tó yẹ kí mùsùlùmí gbà tó bá kó sọ́wọ́ Christian, ṣe rí wípé kò dáa? Ọlọ́run gan ò fẹ́. Ẹ̀tọ́ tó bá yẹ kó oníṣẹ̀ṣe gbà, ṣe rí wípé tó bá kó fún mùsùlùmí, ṣe rí pé Ọlọ́run náà ò fẹ́? Bọ́ níbi tá à ń lọ yìí, a ní Yorùbá Nation, èso nǹkan tó so fún wa ó pọ̀ lóríṣiríṣi. But àwọn kan believe wípé ibi ẹbọ ni. Ṣé Chief Sunday Igboho, ìgbà wo ló bọ́ síta tó wá bá wọn kéde wípé ẹ jọ̀ọ́ o, ilé ìjọsìn òun leléyìí o, ilé onígunnu tóun forí balẹ̀ fún lélẹ̀? Christian ní Chief Sunday Igboho, Christian nìyá ẹ̀. Chief Sunday Igboho mọ Bible dáadáa, wọ́n máa ń quote Bible. Bọ́n kàn jẹ́ni tó jẹ́ ọmọ àgbà tó mọ ewé, tó mọ egbò, gẹ́gẹ́ bí àwọn àáfà kan náà ṣe mọ ewé, tó mọ egbò. That's all. Ẹni tó bá lè bọ́ ta wípé Chief Sunday Igboho òun ló ṣe wàásù fóun, tàbí òun ló tiẹ̀ sọ̀rọ̀ kan tó wá mú inú òun, ó mú orí òun wú sí òdì, òun wá ní ọ̀rọ̀ tí Chief Sunday Igboho sọ yìí, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, yẹ kí n lọ gba ìṣẹ̀ṣe, ó yẹ kí n lọ padà sí ẹ̀sìn ìran mi. Kó bọ́ ta kó wá sọ ibi tí Chief Sunday Igboho, torí tó wọ́n máa sọ, Chief Sunday, Yorùbá Nation yẹn, ó ń kó wọn lọ bí ẹbọ ni. Yorùbá Nation yẹn, ó ń kó wọn lọ bí ẹbọ ni. Ìgbà tí ò kó wọn lọ síbi ẹbọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló fà á tán lọ́ fẹ́ fi gba Yorùbá Nation tá a fi ń wá Yorùbá Nation? Ṣebí torí pé eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn ni. Ṣebí torí pé bóyá bí èèyàn bíi 2% lásán lórí ọwọ́ mú lọ sẹ́nu, ṣe bóun ló fà á? Ṣé bí nǹkan tó fà á nìyẹn, tàbẹ́ ti gbàgbé nǹkan tó fà á ni? Tẹ wá ń sọ wípé ẹ wọ́n kó wọn lọ síbi ẹbọ ni, wọ́n kó wọn. Ìgbà tó hàn sí níbi ẹbọ, ibi ojú ọ̀nà tó wà, kí ló dà fún wa? Ìgbà tí hàn kó wọn lọ síbi ẹbọ, gbogbo ẹ̀sìn tó wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, kí ni achievement wa? Kí la gain nínú ẹ̀? Báwo ni ilẹ̀ wa ṣe rí? Àwọn ìlú ibi tán ti kó ẹ̀sìn yẹn wá, báwo ni ìlú wọn ṣe rí? Báwo ni orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí ní 50 years ago or 70 years ago? Báwo ni Dubai ṣe rí nsìn? Báwo ni Hajj tá à ń lọ gan Saudi Arabia, báwo ló ṣe rí ní 80 years ago, 70 years ago? Báwo ni orílẹ̀-èdè tiwa ṣe rí? Báwo ló ṣe rí nsìnyìí? Ẹ jẹ́ a sọ̀rọ̀ náà, ẹ jẹ́ a ṣèbẹ̀rù Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ yìí. Ọlọ́run ló ń dá wa pẹ̀lú ìfẹ́, kò lóun dá wa pẹ̀lú ìnira. Àwọn ẹni tá a dẹ̀ ń sọ yìí rèé, àwọn gangan ló silent, ló quiet jù. Ọ̀n force anybody pé ọ̀n polówó ẹ̀sìn dọ́dọ̀ anybody. Ẹni tó bá polówó ẹ̀sìn tó bá wá ń kanlẹ̀kùn ẹ tàbí wọ́n wá ń pè ẹ́ lórí phone, èmi ò mọ bóyá ó lè ṣẹlẹ̀ fáwọn ẹlòmíì o. Ẹ bọ́ta ọ̀kẹ́ pè mí kẹ́ sọ fún mi bóyá ẹ rí èèyàn kan tó ẹ wá sí kinní kan, tàbí ẹ jẹ́ àṣejọ́sìn lórí online, tàbí ẹ wá sí ìwọ tó bá fẹ́ ṣe oṣù fẹ́lẹ́ dà, tó bá dẹ̀ ṣe, that is just simple life, simple, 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 simple life. Now, ṣé fídíò yẹn wà ńbẹ̀? Ṣé fídíò tó ń ṣe nínú hall ní?
The reality is that the Islamic State is Islamic, very Islamic. But the religion preached by its most ardent followers derives from coherent and even learned interpretations of Islam.
ISIS is as much Islamic as the KKK is Christian. Don't they have a cross? Don't they do everything in the name of religion and Christ? Don't they believe that Christ compels them to lynch and kill people of African descent? Can one really say that the KKK is a Christian organization? There are people like this also in the Jewish faith. In the Islamic faith, the Quran reveals that you have your faith and I have my faith. And you're free to practice your faith and I'm free to practice mine.
Stop ẹ̀ ń bẹ̀ yẹn.
What greater sign of tolerance and acceptance do you have than this?
Ẹ bá mi rewind ẹ̀ díẹ̀, ẹ bá máa rewind ibẹ̀ yẹn. You have your faith. Kí ló wá ń ṣe àwa Yorùbá? Kí ló ń ṣe àwa Nàìjíríà? Kí ló ń ṣe wá gangan? Ìgbà tí àwọn tó jẹ́ pé ìran wọn lọ gbé Kùránì wá, táwa náà ní ìran ibi tá a ti gba Elédùmarè gbọ́ ní Ọlọ́run òun ayé, ní Ọlọ́run funfun, Ọlọ́run tó dá ilẹ̀, tó dá omi, tó dá gbogbo ẹ̀ fún wa, tó wá fi àwọn ọmọ èèyàn ṣo lórí ẹ̀. Nǹkan táwa náà ń kò tí wípé ẹ̀sìn tiwa ò ní anybody lára, bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ pé mùsùlùmí ni tó ń kò tẹ̀, ó ń béèrè question and answer lọ́wọ́ ẹ̀ nínú hall ni. Ó ń béèrè question and answer lọ́wọ́ ẹ̀, bóyá debate ló ń ṣe or bóyá wọ́n kàn, bóyá wọ́n invite ẹ̀ láti ṣe nǹkan kan. Ẹ ṣáà rí ibi tán wà yẹn pé ó ń béèrè question ní ọwọ́ ẹ̀ ni. Kí faith oníkálukú, kó ìgbàgbọ́ oníkálukú ni kó mú lára dá. Why tó wá jẹ́ wípé ẹ ilẹ̀ yìí mùsùlùmí ló ní ilẹ̀ tó jẹ́ wípé ẹ kàn ẹ fẹ́ fèrú gbàbùkún, ẹ wá rò pé nǹkan tí àwọn bàbá bàbá yín tán ti ṣe nígbà yẹn, ẹ wá lè máa continue ẹ lọ ní 2023 tàwa yìí. Now, ẹ máa gbọ́ nǹkan tó ń a ṣáà rí pé wọ́n ṣà wà nínú wọ́n wà ní conference. A rí pé wọ́n ń béèrè question lọ́wọ́ ẹ̀ ni. A dẹ̀ rí pé question tó ń béèrè lọ́wọ́ ẹ̀ náà, àwọn náà mọ̀ wípé àwọn mùsùlùmí kan ó ń da ìgboro rú, ó ń da ilé ayé rú. Now, ẹ jẹ́ ká gbọ́.
In the Islamic faith, the Quran reveals that you have your faith and I have my faith. And you're free to practice your faith and I'm free to practice mine. What greater sign of tolerance and acceptance do you have than this? In the Islamic faith, it says, he who kills an innocent soul is as if he has killed all of humanity. And he who saves an innocent soul is as if he saved all of humanity. What more? What
Irú yẹn náà, the same thing ni níbi ọ̀dọ̀ wa. Tá bá ní ká fojú wò ó, ẹni tó bá gba ẹ̀mí kan là bí ìgbà tó gba gbogbo ayé là ní. Ẹni tó bá pa ẹ̀mí kan bí ìgbà tó pa gbogbo ayé ni. The same thing náà ni ní ilẹ̀ Arab títí dè ní ó wà nínú òfin wọn.
Tó bá gbé nǹkan olóró, tó bá ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan, máa pa ni, tó máa gé orí ẹ̀ live and direct. 2022 yìí, almost every 3 3 months or every month ló ń ṣe. Àwa ìran wa ò dẹ̀ wá ṣe bẹ́ẹ̀ yẹn gan mọ́ bọ̀. Nǹkan tó fi ń ṣe ẹnu àléébù tàbí báwo ló ṣe máa ń pè ẹnu nǹkan tí ò dáa kó máa pè sórí ìran wa pé wọ́n máa ń bẹ̀yàn sórí Ògún, wọ́n máa ń bẹ̀yàn sórí kinní kan kinní kan. Islam, òfin ó wà nínú òfin wọn ní ìgbà yẹn lọ́hùn-ún náà. Òfin tá à ń lò nìyẹn. Kò ń ṣe pọ́nkàn ṣàdédé lọ mú èèyàn tó bẹ́ orí ẹ̀ sójú Ògún, tó bẹ́ orí ẹ̀ sí orí Ògún. That means ó ní òfin tó de nǹkan yẹn. Ọba ló jẹ́ bíi president ńgbà yẹn. Ọba ló máa pàṣẹ wípé nǹkan tó ṣe yìí, ìdájọ́ ẹ̀ òun ni eléyìí. Gẹ́gẹ́ bóyá jẹ́ pé ní Saudi Arabia títí dè ní eléyìí, bọ́n ṣe sọ wípé wọ́n tó bá pa èèyàn kan, ó yẹ kí àwọn lè sọ wípé a lè dá èèyàn, ẹ jẹ́ kó wà ní life imprisonment. Ìlú tí ò lo, tí àwọn òṣè Islam tán fi tán kò ti Bible láti ṣe ìdájọ́ wọn, life imprisonment ló pọ̀ jù nínú ìlú òyìnbó yìí. Kódà gan lamẹ́ríkà, àwọn ibì kan wà tó jẹ́ pọ́n máa ní òkè kan lọ pa. Àwọn ibì kan wà tó jẹ́ pé life imprisonment. Nínú UK tàwa, life imprisonment ni, torí pé àwọn mọ̀ wípé kò dáa kí àwọn gba ẹ̀mí lọ́rùn ènìyàn, kò tiẹ̀ dáa kí èèyàn kú pẹ̀lú ìnira gan pàápàá. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Better example of compassion and mercy do you have than this? So if you look at what Daesh says and you say it's in the scriptures, doesn't the Old Testament say an eye for an eye and a tooth for a tooth? If somebody does it today, would you say they were Christian or they were Jewish? Western civilization.
Yeah, it's true. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí nǹkan tó wà ní Old Testament, tó bá yọ ojú èèyàn kan, ìwọ náà yọ tiẹ̀ padà. Tó bá gé ẹsẹ̀, ìwọ náà gé ẹsẹ̀ tiẹ̀ padà. Tó bá fọ́ orí ẹ̀, ìwọ náà fọ́ orí ẹ̀. Ṣe bọ́n tọwọ́ bọ̀ ni. Ẹ jẹ́ ká wake up now. Nǹkan yìí gan kò ń ṣe tìran wa. Àwọn ìran èèyàn kan ló wà nínú Bible. Ìran èèyàn kan ló wà nínú Bible, ló sọ ìtàn ìgbésí ayé wọn ní ìgbà náà, bó ṣe kéré tó, tó ń pọ̀ tó odindi Lagos State ní ìgbà náà tán fi ṣe òfin wọn. Àti Old Testament àti New ẹ̀, kí ló kàn wá? Kí ni ó kan àwa ọmọ Yorùbá, ọmọ aládé, ọmọ tó jẹ́ pé wọ́n ní ọlọ́ àwa lọ́lọ́run kọ́kọ́ dá? Òyìnbó sọ wípé fallen angel ni wá, ó láwa lọ́lọ́run kọ́kọ́ dá. Kí ló kan àwa pẹ̀lú nǹkan tí ará Saudi àti ará Israel tó bá tiẹ̀ wá kàn wá? Tá a bá wá gba ẹ̀sìn yẹn, ṣé kò yẹ ká wá fi ìfẹ́, ká má sọ ilé wa nù? Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ inú á ti jìn sí rí, á ti wà ń bẹ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti wà ń bẹ̀ rí. Tó bá wà lórí ayélujára ń sìn, wàá máa rí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó àwọn náà ti wà ń bẹ̀ rí, àwọn náà ti jìn sí rí, àwọn náà ti jìn sí rí. Kọ́lọ́hun kó ṣàforíjì fún gbogbo wa. Nǹkan tán kó sí wa lórí náà ni wọ́n ṣàfẹ́jẹ́ ká máa adẹ̀ ń ṣépè fún àwọn bàbá bàbá ńlá tiwa. Nǹkan tá a wá dẹ̀ ó ń lọlẹ̀ sí lójoojúmọ́ ni. Àwọn ìlú tá à ń lo nǹkan tiwọn, àwọn ń gun òkè àgbà sí lójoojúmọ́ ni. Ẹ jẹ́ á ronú. Now, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí tó ń sọ lọ.
Civilization would not exist without the Islamic Arab civilization. The Islamic civilization and the Islamic Arab civilization was the civilization that connected China with Europe. So it was global. So if Islam was intolerant,
China with Europe, àwọn ẹlẹ́bọ nìyẹn. Àwọn ló ń bá ṣe business. Oh my God, ṣe rí ilé ayé wa? Ṣe rí ibi táwa bára wa? A lè bẹ́lẹ́bọ ṣe o, ẹ ò lè bẹ́lẹ́bọ jẹun. Ó lọ sí ṣọ́ọ̀bù ẹlẹ́bọ, ó ṣe kinní kan ẹlẹ́bọ, ó ṣe gbádà kan ẹlẹ́bọ, ó ṣe kòkó wọn ọ̀bọ ẹlẹ́bọ. Kódà gan tí yín gan, wọ́n ti ń ṣí ṣọ́ọ̀bù tó jẹ́ pé ẹ láti eléyìí ẹ Arab ló ti wá, eléyìí Israel ló ti wá, so that a lè máa jẹun wọn, a lè máa wọṣọ wọn. Bọ́jú gbogbo ẹ̀ lọ́nà tá à ń ṣe, a lè máa lo oògùn wọn, tó dẹ̀ jẹ́ wípé Ju gbogbo ẹ̀ lọ náà, a sì lọ ń sá sí abẹ́ àwọn àwa tí Ọlọ́run kọ́kọ́ dá yìí náà, torí àìmọye ewé tó wà nílẹ̀ Yorùbá tí ò sí ní Israel, àìmọye ewé tó lè jẹ́ pé ewé agbọmọlà, ewé kinní kan kinní kan tí ò sí ní ilẹ̀ Arab, tó lóun ò yọ̀ǹda pé kó wù lórí ilẹ̀ wọn. Kò sí gbogbo nǹkan tẹ́ lè sọ pé ẹ lọ import wá, ẹ lọ ń wípé òkè o, ẹ tún fẹ́ máa kówó lé lọ́ọ̀ta o. Still yet náà, àyè tó jù lọ ń bẹ̀, 80% nínú ilẹ̀ Yorùbá ń bẹ̀ yẹn náà ni òun ló wà. Àmóore ni à ń sọ fọlọ́run wípé à ń fi àìmoore wọn sí Ọlọ́run, à ń fi àìmoore wọn fún ẹlẹ́dàá wa, à ń fi àìmoore wọn sí orísun wa. Báwo ni orísun yẹn, báwo ni ó ṣe fẹ́ yọ́nú sí wa? Ìgbà tó jẹ́ pé tá a bá jí ní àárọ̀, ó lóye àdúrà tí à ń ṣe fún ilẹ̀ òkèèrè, ó lóye àdúrà tá à ń ṣe fún àwọn òjíṣẹ́ ilẹ̀ òkèèrè, ó dẹ̀ lóye èpè tí àwa ń ṣẹ́ fún àwọn ìránṣẹ́ tí Ọlọ́run rán sí àwa. Wow.
And Daesh represented Islam. Would Islam have preserved Aristotle and Socrates and passed it on to the West? So I urge you, all of you, to be careful when it comes to making generalizations or to accepting generalizations that have no basis in fact. Thank you.
Now, kó tó di pé a lọ, ibi tán ti wọṣọ, ẹni tó wọṣọ Saudi yẹn tó sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká lo fídíò yẹn ká fi mẹ́tò wálé. Ẹni tó wọṣọ Saudi tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Saudi, fídíò yẹn wà ńbẹ̀ yẹn yá, òun dẹ̀ ni mo rí ń bíbá straight. Ẹnjíníà, ẹ wo orí WhatsApp yín. Àyà mo. Ó wà ní. Ẹ má bínú, èyí tá a fẹ́ mú wá yìí náà, òun la máa fi ká ẹsẹ̀ ohun gbogbo, òun la máa fi ká ẹsẹ̀ ńlẹ̀. Ó dàbí pé ó ti wà lórí WhatsApp, ó wà lórí imo tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká sáré gbé wọlé. Ẹni tó lo, ó lo kí ló ń porúkọ ẹ̀, ó lo muffler, ó lo nǹkan sórí ọkùnrin báyìí tó lo.
Why do I still dress up like a Muslim?
Okay.
And my reaction is always this way. Are you telling me all Muslims in the world dress up like this? Because this is news to me. I've never seen a Muslim in Indonesia dress up like this, or a Muslim in Kazakhstan dress up like this, or a Muslim in other parts of the world. So I have to really correct people and let them know this is my Saudi dress. I am from Saudi. I'm proud of my culture, my heritage. Becoming a follower of Jesus doesn't mean I have to abandon my identity, cultural identity.
Culture identity. Gbogbo yẹn làwa ti sọnù. Gbogbo yẹn la ti sọnù. Tí n bá múra ń sìn, ó kàn wùn mí ń sìn kí n máa múra lórí wípé mo fẹ́ máa gbé culture mi lárugẹ. Kí n bẹ̀rẹ̀ sí ní máa lo iyùn, kí n máa lo ìlẹ̀kẹ̀. Mo dẹ̀ ti ń lò ó ń sìn. Kí n máa lo iyùn, kí n máa lo ìlẹ̀kẹ̀. Àwọn èèyàn máa wò wípé à, bóyá ó ti wọ ẹgbẹ́, or bóyá ó ti di eléégún, or bóyá ó ti di oníṣunukó, or bóyá ó ti di olórìṣà, or bóyá ó ti di nǹkan kan, wípé mo fẹ́ máa gbé culture mi lárugẹ. Tàbí ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ jọ̀ọ́ ẹ bá wa tún fídíò yẹn, bá wa tún play. Ẹ bá wa tún fídíò yẹn play. Gbogbo wa la ti sọ orísun wa nù. Kò sí ẹni tó dé, bá a ti ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ti ń gbàkóso sẹ́, ilẹ̀ Yorùbá máa da, torí nǹkan tọ́rọ̀ Yorùbá Nation tó bí, ó jẹ́ kí ojú ọ̀pọ̀lọpọ̀ là. Bọ̀ ẹni tó wá ń kó nǹkan yẹn lé lórí ni pé Yorùbá Nation yẹn, wọ́n kó wọn lọ bí ẹbọ ní kó tó wà nílé ìjọ ọ̀rọ̀ bí ẹbọ, ẹ padà kúrò níbi ọ̀rọ̀ ìpẹ́lẹ̀ ọ̀ ń ṣe ẹbọ tàbí nǹkan kan. No!
Ṣóyìnbó ṣẹbọ ni? Ojú òyìnbó là, ó gbé ẹ̀sìn yẹn, ó gbé kalẹ̀, ojú wọn dẹ̀ là sí ti dáadáa, orí wọn pé, orí wọn set. Bọ́ àwa tá a wà nínú ẹ̀sìn là ń wò wọ́n pé orí wọn ò pé. Bọ́ àwa tá a wò wọ́n pé orí wọn ò pé, kí ni nǹkan tó da táwa ṣe tó ju tiwọn lọ táwa ń wò pé orí wọn ò pé? Bẹ́ẹ̀ náà ló ṣe rí ẹni tó bá lóun ò ṣẹ̀sìn kankan tí wọ́n máa wò pé, "Orí ẹni yóò dẹ̀ pé o, ó dàbí pé ó ti sick, ó dà," because o èmi náà ti wà ń bẹ̀rì, máa fojú ẹ̀ máa wò pé because o ṣe nǹkan tèmi ń ṣe, mo expect pé kò bá mi ṣe nǹkan tí mò ń ṣe. Tó lè jẹ́ pé kò sẹ́ni tó dé ọ̀run padà bọ̀ wá sọ fún wa rí pé bó ṣe rí leléyìí. Wọ́n wá sọ fún wa náà ni, ó wá kù sí ẹ lọ́wọ́ kó ní kálukú ní choice ẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú ní choice life oníkálukú. Ìwọ ló máa lọ rojọ́ níwájú Ọlọ́run. Kó má dí ìjọmọ ènìyàn wa lọ́wọ́, kó má dí ìfẹ́ tá a bá ní síra wa lọ́wọ́. Tó bá bá sọ tí ò bá gbà, ó kú, ó kú Ọlọ́run. Ọlọ́run mọ̀ pé o ti ṣèyí tó lè ṣe. Bí mùsùlùmí burúkú ṣe wà, bẹ́ẹ̀ náà ni Christian aburú ṣe wà, bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ̀ṣe tó ń burú wà, bẹ́ẹ̀ náà làwọn tó da tó jẹ́ pé wọ́n máa ń nu omijé lójú náà, bẹ́ẹ̀ náà làwọn náà wà. Ìjọmọ ènìyàn là ń sọ. You are not talking about ẹ̀sìn. Ẹ̀sìn ọ̀tọ̀, ìjọmọ ènìyàn ọ̀tọ̀. Ẹlòmíì lè máa bẹ́ẹ̀ ṣẹ̀sìn tó jẹ́ pé òun ló máa ṣekú pa ẹ́, òun ló máa ṣekú pa gbogbo àwọn ọmọ, òun ló máa da gbogbo nǹkan ní ẹrú, tó dẹ̀ máa sọ pé òun bá ẹ ṣe ẹ̀sìn kan náà, whereas ẹ̀ Sátánì ló gbé sínú ilé. Tó dẹ̀ jẹ́ pé ẹni tó bá sọ fún ẹ pé òun ò ṣe ẹ̀sìn gan, inú ẹ̀ mọ́ ju any other thing lọ. Ṣẹ́sìn nìkan ni fílẹ̀ pẹ̀lú Ọlọ́run náà, ṣe bọ́ Ọlọ́run lolùdájọ́. Ó lé ní burú mọ̀, ó wọ ẹni tó fẹ́ sọ fóun. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ wípé òun sásá bẹ́ẹ̀ sì ń ṣe aburú ni. 90%, especially àwa mùsùlùmí, sorry, sorry, not àwa Yorùbá ni mo fẹ́ sọ, especially àwa Yorùbá, yálà ó jẹ́ Kìrìsìtẹ́nì, ó jẹ́ mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀sìn méjèèjì yẹn, ó tutọ́ sílẹ̀ ṣe kinní kan ni. Tó bá rí ẹ, wọ́n máa rẹ́rìn sí ẹ, tó bá kúrò lẹ́yìn, wọ́n máa jẹ́ ẹ́ lẹ́sẹ̀. Gbogbo yẹn náà ló yẹ kẹ́sìn máa jẹ́ kó máa sá, ká máa sá fún, kẹ́sìn gbà lọ́wọ́ wa. Báwọn ẹlòmíì believe pé ìyẹn ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, òde fẹ́ lòmíì náà sílẹ̀ kó kúkú tó bá lóun ò ṣe nǹkan kan, tó mọ̀ pé òun ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ara òun, ìgbésí ayé òun, ó lòdì sí, ó kórìíra ẹ̀. Culture ló sọ o, kò ń ṣe mùsùlùmí o, but wọ́n jẹ́ kó yé wa ní Áfíríkà, nílẹ̀ Yorùbá, wípé ara ẹ̀sìn ni. Tá àfa bá ń lọ sí, tí ò bá tí wé nǹkan mọ́ rí nsìn, kò ẹ̀sìn ẹ̀ ò tí complete. Tó bá fẹ́ kírun, tí ò bá tí dé fìlà, ẹ̀sìn ẹ̀ ò tí complete. Tó bá fẹ́ ṣe kinní kan, tí ò bá wé scarf, tí ò bá ṣe kinní kan, whereas ẹ̀sìn ara Saudi lẹ́gbọ̀n yẹn, culture tiwọn ni. Kí ni culture tiwa? Òun ni Olúwo ló ti lò lẹ́ẹ̀kan yẹn, fìlà abetí ajá, ká lo ìkóbìnrin kó lo ìlẹ̀kẹ̀, kó lò sọ́wọ́, kó lo earring ẹ̀, kó wọṣọ, kó wé gèlè, kó ẹni tó ti rí gan tó ń kọjá ló ti mọ̀ wípé ẹni yìí, báwọn Yorùbá bọ́n ṣe máa ń múra lélẹ̀. Ó dàbí pé ọmọ Haúsá náà ó ní ìmúra tiwọn, Yíbò ó ní ìmúra tiwọn, bọ́ gbogbo ẹlẹ́sìn ti gbà lọ́wọ́ wa. Bọ́dà mi àti sàmì báyìí la máa dúró sí lọ́jọ́ títí òní. Kí Ọlọ́run kó ṣàforíjì fún wa. Kékeré náà la ní ká mú wá fún wa lọ́jọ́ tèmi, ká ṣe àgbéyẹ̀wò ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n àti àbúrò, ẹ bá wa dá sí ọ̀rọ̀ charity wa. Ẹ jẹ́ káwa náà fún aláìní, ẹ jẹ́ ká gba ọ̀nà ìkan tàbí kejì ká fi fi ẹ̀rín sí àwọn èèyàn lójú. Wọ́n bá jẹ́ 1,000, bá jẹ́ ₦500, orúkọ ẹ̀ ló ń lọ yẹn. Zabi Lifesaver Foundation, a dẹ̀ ti bẹ̀rẹ̀ ètò yìí láti bóyá bíi 6 years ago. A máa ń ṣe lórí ayélujára náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, a fẹ́ fi nǹkan kan ṣe nǹkan kan, fi nǹkan mú nǹkan ṣá ẹ̀ka ká kúkú ká ibi tá a bá ti ń face, tá a bá ti ń sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ bíi 3 hours, a lè mú nǹkan míì mọ́ gan. Ẹ understand, àyè yẹn ò yọ́lẹ̀, kò sí rárá rárá. Bọ̀ á ti mọ̀ wípé ó di dandan ká débi tá à ń lọ ń sìn. Kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa. Nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀ yẹn náà kò àdáwọ́ ẹ̀ dúró o, àfọlọ́hún búra, àdáwọ́ ẹ̀ dúró. Àyè ń ṣe lọ́nà bọ̀, kò tó, kò tó bóyá yẹ kó tó, torí pé àfi gbogbo ẹ̀gbà máa ń sọ mọ́. Bóyá tí mo ti mẹ́nu bà ń sìn, mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sọ bóyá bíi The third program lè máa jẹ́ or fourth one, bóyá bí ẹlẹ́ẹ̀kẹrin ló máa jẹ́, bóyá bí ọdún 2 gan ni mi ò tí mẹ́nu bà bọ́. Gbogbo ìgbà ló máa ń stroll kọjá ní abẹ́ yẹn fún àwọn tó bá bóyá tó bá rántí, tó bá notice. Ẹ bá lọ gbogbo àwọn videos wa bóyá máa ń rò bọ̀, mo máa ń sọ nígbà yẹn lọ́hùn, torí program tí mo máa ń ṣe tẹ́lẹ̀, marriage and relationship ni máa ń ṣe. Marriage and relationship talk show ni mo máa ń ṣe ní bóyá 6, 7 years ago, 5 years ago, 4 years ago, ọ̀ bóyá ká gbá àwọn àáfà náà wá, ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ká gba nǹkan fún àwọn èèyàn, àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún. Torí ẹ̀ ni a ṣe ní account tó jẹ́ pé a wà registered ní Nàìjíríà, Zabi Lifesaver Foundation. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ò bá jẹ́ ₦500 lóṣooṣù, ara ẹ̀ ló ṣe. Tí ìyá arúgbó kan tá bá fi ra nǹkan kan fún, tàbí oògùn ló need, àwa náà fi ẹ̀rín sójú èèyàn kan nìyẹn. Ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ọlọ́run á dẹ̀ ṣe é fún wa ní ti dáadáa. Ọ̀nà tá a máa tún fi máa gbọ́ tó máa máa jẹ́ rọ̀rùn sìn, máa gbìyànjú láti ṣe so that a máa ṣe jingle lórí, a lè máa play ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí a bá ń ṣe program, so that a tún lè jí sáyé gẹ́gẹ́ bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Tó jẹ́ pé tá a bá lọ Nàìjíríà náà, máa ṣe fídíò gbogbo àwọn ibi tá a lọ visit, àwọn ibi tá a lọ ná change díẹ̀díẹ̀ sí i, a tún máa padà láti máa ṣe náà. Ìyẹn nílẹ̀ Yorùbá ni o. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ get in touch pẹ̀lú mi, ẹ lè pè mí lórí WhatsApp, lórí WhatsApp only ni. A máa fi nọ́mbà yẹn náà sílẹ̀ ń bẹ̀ bọ̀. Kò wá ní jẹ́ pé a máa máa fi nọ́mbà sílẹ̀ ńsìn, a máa lọ ṣe jingle kékeré tó jẹ́ pé a lè máa pe nọ́mbà yẹn jáde síta fún yín. Ẹ bóyá WhatsApp nọ́mbà yẹn àti account nọ́mbà yẹn tó máa easy fún wa láti máa gbọ́, tó jẹ́ pé bí ẹ bá ṣe ń gbọ́ gan, ẹ lè pause ẹ̀, kẹ́ mú bírò àti pépà kẹ́ kọ sílẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo gbà á ní àdúrà kí n dẹ̀ tó sọ, àṣẹ ọ̀run ti gùn. Ọlọ́run Elédùmarè ti fi àṣẹ sí i. Àrọ́mọdọ́mọ èmi àti yín kò ní gbégbá bára. Mo sọ ní ẹ̀kan sí, mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Mo ní àrọ́mọdọ́mọ èmi àti ìwọ tó ń wò mí, tó ń gbọ́ mi nísìnyí tàbí lọ́jọ́ iwájú, àrọ́mọdọ́mọ wa ò ní gbégbá bára. Mo sọ pẹ̀lú àṣẹ ni, mi ò dá lábàá. Torí aláṣẹ ni mí, ọmọ aláṣẹ ni mí. Mo ní àrọ́mọdọ́mọ èmi àti yín kò ní gbégbá bára ní agbára ní ọwọ́ Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn, ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé nígbà àkọ́kọ́ tẹ máa kọ́kọ́ darapọ̀ mọ́ wa ní orí ìkànnì yìí, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ, tí mo dẹ̀ mọ̀ dájú wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ilé tí ẹ ti ń gbọ́ mi, gbogbo etí tó ń gbọ́ mi, ààyè ọpẹ́ ayọ̀ fún wa lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ wa. Gbogbo èyí tó mí kò ní dìbànújẹ́, etí òmí Ọlọ́run á bá wa jí dìde lágbára lọ́wọ́ Ọlọ́run. Love you, bye for now, one love.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Àyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F, Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nàìjíríà. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +447897958178.
Dinner la máa jẹ ńbẹ̀, ó dẹ̀ mọ̀ pé dinner máa ń wọ́n ju lunch lọ. No.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.